Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá akíọgbà ìlú ìfẹ́ tààrà lọ́n káàkiri àgbáyé pátá kó jẹ́ bí wọ́n ní fọ́ èyí tẹ́ ń gbọ́ òní láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo sì rí fídíò yìí, mo sì bú sẹ́rìn. Ah, ìjọba Nàìjíríà, nǹkan ti ṣe yí. Ẹjẹ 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 bọ́lẹ̀.
Orúkọ mi ni Rosa Halimat Múláwá Hasan Zaro. Mo fẹ́ díje fún ipò senatorial seat ní Kwara Central, tí ó jẹ́ àpapọ̀ Ìlọrin South, Ìlọrin East, Ìlọrin West àti Asa Local Government.
Oh. Tí ẹ mọ ó yí tó bí ọjọ́ 3 tí mo ti rí fọ́tò ẹlẹ́yà yìí tán ló fẹ́ dìbò fún rep ní Kwara State as a local government, but information yẹn ò kún. Àwọn yẹn gbọ́ mọ information yẹn, ò gbọ́ information yẹn. Àwọn kan sọ pé Ọ̀ṣun State ni, àwọn kan ní kan ní, but mo ti ń rí. But in time wa ń wò ni pé kọ́mọ̀ lọ jẹ́ editing, torí mo ti rí Benili náà, Àkànní ẹlẹ́bọ tó náà gbẹ́ kúrú, tó lọ kúnú ẹ̀kọ́ eégún, tó lọ náà fẹ́ díje fún senator. Kọ́mọ̀ lọ jẹ́ editing ni mo ní fífi sọ̀rọ̀ sórí fídíò yìí. Tó sometimes tá a ṣe fídíò abá ní fídíò mi táwọn yẹn pé ah, information yóò tú. Inú wa dùn pé wọ́n á interview òun fúnra rẹ̀. Ó lóun fẹ́ lọ fún House of Rep ní Kwara State. Ìjọba Nàìjíríà, sórí yín pé báyìí, kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí? Hypocrite lẹ́yìn Muslim yìí, hypocrite ni. Ẹ ṣèyàn gidi kankan. Ẹ kàn ń da, ẹ kàn sáǹfẹ́ mọ́ dàlúrú. Kí ni ìtumọ̀ eléyìí? Ṣé tẹ́lẹ̀ bá gbagba fọ́ọ̀mù ìjọba Nàìjíríà sì fọ́ lè fọ́ọ̀mù, ó dẹ̀kú borí oríkà mi ni ó díje fún kíni? Ẹ tí wọ́n lọ sójú wa l'Àbújá tá a lè recognize. Ah, níjọ Nàìjíríà di báyìí ná, níjọ Nàìjíríà di báyìí, tá àwọn olówó advice yẹ wípé kí ó lọ bójú ṣe politics? Ẹni tó fẹ́ díje bo, ẹni tó fẹ́ díje, tó fẹ́ lọ rep lójú wa l'Àbújá tá a lè recognize. Ah ah, níbo ìpè wọn ní hypocrite rè. Kéèyàn fẹ́ lọ sí Saudi gan, tó wá dé embassy, passport ẹ̀ ó gbúdọ̀ sí ojú ẹ̀. Ok, nígbà tí ẹlẹ́yà fẹ́ lọ sí Saudi tó jẹ́ ìlú ẹ̀sìn tó ti Muslim wà, tó sí ojú, ó wá fẹ́ sòṣèlú ní tí àgbẹ̀ Saudi, ìlú àmọ́ lórí Islam. Ó fẹ́ lọ Saudi, ẹ̀sìn ẹlẹ́yà sí ojú, wọ́n ya fọ́tò ẹ̀. Ó dé embassy, ó sí ojú. Nígbà kan ní pocket ni ẹ o. Ó wá fẹ́ aṣòṣèlú ń bì tí èsè lu ẹlẹ́sìn, ó wá bójú pa. Ó dẹ̀ ká ẹ fún tíkẹ́ẹ̀tì. Ní táwọn Ìlọrin yìí mú wá sílẹ̀ Yorùbá, táwọn pariwo ni ẹ̀wọ̀n táwọn Ìlọrin yìí mú wá sílẹ̀ Yorùbá. Màá béèrè lọ́wọ́ ẹ nísìn ṣáà pé hypocrite ní ẹ̀yin mùsùlùmí olórí púpọ̀ nù yín. Saudi Arabia gangan tí Islam ti wá, ṣé gbà kóbìnrin ó contest fún election? Ẹ lọ sí bandits ẹ, ìlú tó jẹ́lu ẹlẹ́sìn táyé pé Saudi Arabia kò sí record pé wọ́n ní church kankan, wọ́n ní church kankan Saudi Arabia. Saudi Arabia ò la àwọn allow Christianity láti practice Christianity nínú wọn. Nílùú ìbáyìí sí báyìí ní Nàìjíríà, àní Christian, àní religion, àní Muslim, àní traditionalist. Kò dẹ̀ kí sèlú Islam. Nigeria is not an Islamic country. Owó abojú ń bì, but Saudi táyé pé àwọn gẹ́gẹ́ Islam ni wọ́n ṣe 24/7, mo ò gbà kóbìnrin ó contest fún any post. Saudi Arabia ò gbà kóbìnrin ó contest fún any post. Saudi Arabia sẹ́yìn wọ́n ṣe allow pé àbí 2-3 years ago náà ṣe allow kóbìnrin máa drive ní public, kóbìnrin máa drive mọ́tò. Níjọ́ wo ni wọ́n lu o? Ah. Àwọn pípọ̀ yìí wọn ò níjọ́ wo lẹ wo lẹ ìjọ́ wo ni ẹ wo kíní Saudi Arabia àbẹ́ ẹwọ́ ẹni tì níbẹ̀ tí a lè tí wọ́n pé obìnrin jáde pé ó contest ní Saudi Arabia? Èmi jẹ́ gbọ́ pé mi contest. So ìṣòro tẹ́ni ni pé ẹ fẹ́ ṣe táyé ń ṣe, ẹ tún fẹ́ sẹ̀sìn òfò yín yẹn náà. Ṣé ẹni kẹ́sìn táyé ń ṣe ni? Ẹ.
Wá wo ibi tí wàhálà wà o, ibi tágbà kò ti wù, ibi tágbà kò ti wà rè. Tá a máa sọ wípé mo fún bẹ́ẹ̀ yẹn ticket nsìn, àwọn mùsùlùmí sọ dìjà, wọn ò ní jẹ́ ẹ̀sìn ni. Ṣe bí Christian ṣe wọ́n ń ṣòṣèlú tó jẹ́ obìnrin wọ́n yẹ tó jẹ́ pé ìyàwó tàwọn tó jẹ́ mùsùlùmí tó jẹ́ lẹ́yà lẹ́nu kó mọ́ ṣòṣèlú, wọ́n lè wọ́n ní jẹ́ ẹ̀sìn ni. Inú wa dùn fún fídíò ẹ̀ fọ́tò tí bẹ́ẹ̀ nínú náà ṣe. Ó wá lọ gbẹ́kúrú, wọn náà wá lóun fẹ́ protest fún contest fún rep. Ǹjẹ́ mi lè gbẹ́kúrú nísìn? Kẹ́ mọ́ rojú mi, kẹ́ mọ́ rojú mi mọ̀ kí ni mo fẹ́ ṣe rep, kẹ́ ẹ̀ dìbò fún mi. Torí mùsùlùmí rí bẹ́ẹ̀ ni pé àwọn wà tọ́pọ̀ ẹ gbogbo ayé ipe táwọn báyìí ti fẹ́ ẹ gbúdọ̀ bá wọn fẹ́. Ó yẹ kí oníṣẹ̀ṣe náà kó lọ bọ́ọ̀nù ẹ̀kọ́ eégún, kó lọ ní ya contest fún kínní, kẹ̀sì mọ́ rojú mi. Agenda àwọn pípò yìí ní tá à ń sọ látàárọ̀ wípé wọ́n mọ̀ọ́mọ̀ wá sílẹ̀ Yorùbá láti Islamize tiwa. Wọ́n fẹ́ kó jẹ́ pé ilẹ̀ Yorùbá yìí mùsùlùmí ó pọ̀. Tí mùsùlùmí bá ti wá pọ̀ tán, wọ́n àmọ́ introduce ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ṣẹ̀ríà là sì ń sọ làǹbára wá fà sọ̀rọ̀ ṣẹ̀ríà là sì ń sọ. Ẹ tún wá gbé tòǹbòlò wá, ẹni wá contest, ó dẹ̀kú borí, ó lóun fẹ́ contest. Ah, scam ni, scam ni. Ó kàn jù sí wọn wò pé ẹ tó bá ti dẹ̀kú borí, àwọn yóò ti mọ̀ pé good Muslim lòun, pé wọ́n dẹ̀ ti wọ́n kàn mọ̀ pé good Muslim o. Tó bá débẹ̀, yóò ṣèlú dáadáa, yóò sojú àwọn dáadáa. Wà á dẹ̀ fẹ́ wọ House of Rep wọn l'Àbújá níbi tí wọ́n ń ṣe meeting, wà á dẹ̀ bójú báyìí, àwọn yẹn náà dẹ̀ jẹ́ kó wọlé. Ẹni tó wà fi lè mú Saudi, kó fẹ́ wọ Saudi Arabia, kí Saudi sọ pé àwọn fẹ́ dàdí títí ẹ nílùú tó lẹ́sìn wọ́n ẹ̀ta pé tiwa ibi ẹ wà mọ́ tẹ́lẹ̀ báṣubàṣu bí ó ṣe wù yín, bí ẹni pé ìyá Muhammadu débi rí, bí ẹni pé Muhammad tiẹ̀ ó tiẹ̀ ẹ̀fà sọ̀rọ̀ kan náà yóò bá rí. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ibo lẹ̀ ń gbé wa lọ yìí náà? Ibo lẹ̀ ń gbé wa lọ? Muslim, ẹ fẹ́ practice Western culture and tradition, ẹ tún fẹ́ at the same time ẹ tún fẹ́ practice Islam, ẹ wá fẹ́ kó papọ̀. Nítorí Ìbàdàn Yorùbá jẹ́ nìyẹn. Ọ̀tọ̀lẹ̀sìn o, ọ̀tọ̀làṣà o. Ṣé àṣà ilé ò ti wá tako? Ṣé àṣà ìtọ́lọ́gbọ́ láti inú ẹ̀sìn Lárúbáwá yìí, ṣé kò ti wá tako àtẹ̀sìn àtàṣà tiwa báyìí? Ẹ fẹ́ mọ ẹ fẹ́ sọ pé ọ̀tọ̀lẹ̀sìn, ọ̀tọ̀làṣà o, bọ̀ nígbà tá a dénú èyí tẹ́ ìpìlẹ̀ sí ìhùn tẹ́ ní kẹsàsà, àṣà ni gbogbo tá a bá ń bẹ̀. Orúkọ táwa mùsùlùmí jẹ́ nígbà tá a ti mọ̀ ní Islam, orúkọ Saudi ni tán ti ń jẹ́ kí Muhammed tó dé. Ìmúra tẹ́ ẹ̀ mú, ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́tọ̀ lẹ̀sìn ọ̀tọ̀ làṣà, ìmúra tẹ́ ẹ̀ mú àṣà Saudi ni. Orúkọ tá à ń jẹ́ àṣà Saudi ni. Ah. Àṣà Saudi, ẹ sì compose wọlé wa lórí débi pé ẹ̀yin pósẹ̀ lé wa lórí pé ẹni káwọn ọmọ wa tá a ti dé skul wọ́n gbọ́dọ̀ mọ borí. Ǹjẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ hypocrisy yín, ọ̀tọ̀ lẹ̀sìn o, ọ̀tọ̀ làṣà o, ẹ fẹ́ bá Saudi kírun, ṣùgbọ́n ẹ mọ̀ pé ìrun tẹ́lẹ̀ báwọn kí yẹn, àṣà tiwọn là ń gbélé yín lọ́wọ́. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, o fẹ́ ṣẹ̀sìn, òun fi láńgbèjì tiwọn, àṣà tiwọn ṣẹ̀sìn. Tọ́lẹ̀ claim fún wa pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, ẹ jọ àṣà kò nú ẹ̀sìn náà. Bọ́tọ̀ ipá Yorùbá náà takàn jókì jọ́ àlàbálá ní afẹ́ ṣe afẹ́ bá wọn kírun, àtúnfẹ́ mọ̀ ṣe, àtúnfẹ́ mọ̀ ṣẹ̀ṣẹ̀ sí, á sọ pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà. Sáwọn àbá tiwa tó bí àwa lẹ̀ nígbà yẹn, tí wọ́n separate ẹ̀sìn àtàṣà ni. Nígbà táyìn dé ní ìsìn báyìí, tí a lọ́sọ̀lẹ̀ sí ẹ̀tọ̀ làṣà, ó yá, èmi fẹ́ ṣẹ̀sìn adínú ẹ̀sìn, onímọ̀bọ́lọ́ wọn ẹlẹ́dàá mi, onímọ̀bá sọ lárúbáwá, ìwọ yẹn lọ sọ pé kẹ́tọ̀ lẹ̀sìn ọ̀tọ̀ làṣà. So mo dúró, mi ń dùn pé àwọn kan ṣẹlẹ̀ tẹ́yìn náà fi rí pé kò sí tó ń jẹ́sìn ìríra ní jẹ́bẹ̀, àṣà ló kálukú practice. Ẹ̀sìn kọ́ ẹ̀sìn ni.
Àṣà ló kálukú practice, àṣà, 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 culture. Inú mi dùn pé àwọn instance yìí ti ń wá, yóò mọ open mind everybody, yóò mọ open ọ̀pọ̀lọpọ̀ everybody. Kí ni ẹlẹ́yà wà ní the politics? So ẹ wà fẹ́ mu wọlé sí pé ẹ eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn náà, nkè sọ̀rọ̀ ẹ̀sìn, nkè sọ̀rọ̀ ẹ̀sìn. Kí wàá ní ẹ̀kú wá lórí ẹ̀ tí ì bá sọ̀rọ̀ ẹ̀sìn? Try practice politics, practice politics. Try practice Islam, jókòó rí ẹ̀. Try practice politics bó ṣe yẹ kí wọ́n ṣe practice ẹ̀. Try practice Islam, jókòó rí ẹ̀. Ìmúra Lárúbáwá wọ́n sì wọ́n múra, wọ́n lọ tọ́bánu, wọ́n dé fìlà pẹ́kí. Nígbà táwọn mọ́lá múra pọ̀ jù, nígbà wọn bá múra tán, wọ́n fẹ́ practice ẹ̀sìn, ó fẹ́ practice àṣà. Olóòlò wèrè sí ni wọ́n. Àṣà wo lè ń practice? Àṣà Saudi lè ń practice, àṣà Saudi, culture Saudi lè ń practice. Bí àìkúrú yẹn ti ọpọlọ yẹn ti block. Kàbá yẹn ti wà ń bẹ̀, ó ló ti wà ń bẹ̀ kún tó bí Muhammed. Kàbá yẹn lè dojúkọ ẹ̀yọ́ tẹ̀sán pẹ́sì lẹ́fẹ̀ẹ́ sí ẹ̀ ṣàṣà. Kàbá yẹn lè dojúkọ sí sí. Àwọn tẹ́ni wò mọ́lọ́hún yìí, àwọn ló fún Muhammed ní Muhammed nẹ́sọ́ ní Muhammed. Ó tẹ̀ jórúkọ yẹn dì sí ẹ̀ pàrọ̀ orúkọ yẹn. Tí a ti wá máa wọ bí ọ̀tọ̀lẹ̀sìn ọ̀tọ̀làṣà ọ̀yà, kí ló kọ rẹ̀? Ẹ mọ̀ sọ ló kọ Yorùbá, ẹ jẹ́ mọ̀ dá Abdullasisi. Àṣà tí wọ́n fa àṣà wọn fásà lọ́rùn, àṣà tí ń fásà tiwa lọ́rùn. Nígbà yà sọ mí lásìsì, bẹ́ẹ̀ mú mi dé mọ́ṣáláṣí síbẹ̀ sọ pọ́tọ́ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ ọ̀tọ̀ làṣà. Ẹ jẹ́ fi èdè inú ẹ̀sìn, èdè inú àṣà tèmi, ẹ jẹ́ fi kírun. Irọ́, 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 irọ́. Tí a ti wọ mọ́ṣáláṣí, ọgbà sáà rẹ pàtì ni o. Èdè Lárúbáwá ló bọ́ lọ́hùn sọ o. Ẹ mọ̀ tàn wá, ẹ mọ̀ tàn wá. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà torí yín bá ti pé táìpẹ́ lọ́pọlọ́ tòótọ́ lẹ́yìn fúlẹ̀ tíkẹ́ẹ̀tì, bóyá ní Saudi gangan, bóyá Saudi fúnra ẹ̀ aláwo kí wọ́n múra báyìí pé Saudi fúnra ẹ̀ tẹ́ aláwo kóbìnrin sí politics, tí Saudi bá máa aláwo politics, ó sì ju nìyà, ó sì pé fẹ́ sí olórí wa tá à ní lójú ẹ̀. Àwọn wèrè kan náà wọ́n sì dìbò fún tó ń bolo yìí. Sẹ́ẹ̀rìbí tẹ́ bá Nàìjíríà dé, ẹ̀kú tẹ́ ń gbé wa lọ. Ẹ̀rí pé ká ẹni tí gbọ́n tí tá à sí Nàìjíríà tiẹ̀ pọpọlọ mọ́ rárá báyìí. Ẹ gbogbo ẹ̀yin Muslim, ẹ mú Arab nation kan wá, Arab country kan wá, tóbìnrin ti ń contest báyìí tó ti ń dijú bójú contest. Ẹ wá sílẹ̀ Yorùbá, ẹ mọ̀ kó wa mẹ́sàn-án mẹ́sàn-án. Gbogbo tí mo ṣe lẹ̀ Yorùbá wa, ẹ kàn mọ̀ kó wa mẹ́sàn-án mẹ́sàn-án lẹ̀ Yorùbá. Àwọn yàrá náà, àwọn bàbá wa tó yẹ kó ti parọ́ fún wọn, kíníkan kíníkan ẹ̀sìn ni o. Àwọn náà mọ̀ ṣe bẹ́ẹ̀ kẹ́ bẹ́ẹ̀ kẹ́ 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 bẹ́ẹ̀ kú bẹ́ẹ̀ tẹ̀lé àfa ọ̀lẹ́ ń tẹ̀lé àfa. Mashallah, èmi náà àyàwó mi. Wọ́n á bójú fẹ́ ṣe Islam, wọ́n fẹ́ ṣe prep, ó lọ represent àwọn aráàlú rẹ̀ di. Ẹ wo ẹ̀yin ìjọba ìlú wa, ẹ̀mí lẹ́yìn lèmi bá rọ̀ bá sọ, tó bá wù yín ẹ fún tíkẹ́ẹ̀tì, tó bá sì wù yín ẹ mọ̀ fún. Àmọ́jọ́ tí ṣùgbọ́n ẹ bá mọ̀ dó, ẹ wá dó di pé tá a fi lè fún tíkẹ́ẹ̀tì, àwọn náà gbẹ́kù lérí, tá a wọ tá a wọnú ẹ̀kú, tá a bí wa dáa, káànú wa mú fọ́tò bí tá a ti gbẹ́kù lérí kékẹ́ fún tíkẹ́ẹ̀tì, kálẹ̀ fún tíkẹ́ẹ̀tì. Ṣé ẹni kó kálukú ẹ̀sìn lẹ́fẹ́ polówó, ẹ jẹ́ àmọ́ polówó ẹ̀ lọ. Gbẹ́ lólùfẹ́ wojú tẹ̀mí wò ní fojú tẹ̀mí gbò ní di. Ẹ láṣẹ lọ́wọ́ olómi, láṣẹ lọ́wọ́ fa ẹ àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá ìjọba wa, à ń bẹ̀ yín o. Mo kí wa lẹ́ làbọ̀rú ẹ̀ làbọ̀yè ẹ̀ làbọ̀yè bọ́ ṣiṣẹ́.